Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Ẹ kú ọjọ́ ìsinmi òní o. Ọjọ́ ìsinmi òní á jẹ́ ọjọ́ ayọ̀ fún gbogbo wa pátápátá. Àní kàbùkù, àní kàgbákò, àní keléṣù lọ́nà. Gbogbo ìmọ̀ èṣù, ìmọ̀ ọ̀tá, ìmọ̀ ẹlẹ́bọ lóògùn kò ní jọlé wa lórí o. Lágbára Èdùmàrè, lágbára ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Wọ́n ní iwájú iwájú òun lọ̀pá ẹ̀bìtì ń ré sí. Iwájú iwájú la ó máa lọ, a ò ní padà sẹ́yìn. Màá wá forí kékeré kan tí tó sọ wípé òkè òkè la ó máa lọ, òkè òkè la ó máa lọ o, a ò ní padà sẹ́yìn o. Òkè òkè la ó máa lọ o, a ò ní padà sẹ́yìn o, òkè òkè la ó lọ o. Lágbára Èdùmàrè, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, òkè òkè lẹ́ ò máa lọ, iwájú iwájú lẹ́ ò máa lọ. Ẹ ní rógun àpadà sáìdá, ẹ ní rógun àpadà sáburú, ẹ ní rógun ìdààmú lórí ọmọ, lórí aya, lórí ọkọ, ẹ ní rógun ìdààmú. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lù ú yóò máa dún fún yín ni o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń múnú Ọmọlúkà ń dùn, Ọlọ́run á máa múnú ìtú yín náà dùn o. Ẹ̀yin tẹ́ẹ̀sì múnú mi dùn tó jẹ́ pé ṣe lẹ́ ń gbọ́ náà àti wàá máa banú mi jẹ́, ẹ̀yin nu Ọlọ́run nu o. Ọlọ́run ní ká gbàdúrà fáwọn ọ̀tá wa. Ṣùgbọ́n ọ̀tá tó bá kọ̀ tó warùngì tó lòun ò ní dẹ̀yìn, Ọlọ́run á bá wa lagimọ́ lórí. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi ò kó máa lọ. Dẹ̀yìn o, dẹ̀yìn o, dẹ̀yìn o, dẹ̀yìn. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi ò kó máa lọ. Dẹ̀yìn lórúkọ sẹ̀rẹ̀ igbó. Gbogbo ọ̀tá tó bá láwọn ò ní dẹ̀yìn lẹ́yìn wa, tá a ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ pé kó dẹ̀yìn, kó jáwọ́ lọ́rọ̀ wa, tó lòun ò ní jáwọ́. Àwọn ọ̀run kan nàngi, kan nà ń kùmọ̀, kan pa nígi, kan pa nípakípa, kan pa nípa yẹ̀yẹ́, kan yẹ̀yẹ́, kan fi ṣẹ̀sín, kan fi ṣẹlẹ́yà. Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́nu mi ní nísinmi, ẹ̀yin lẹ́ làdúrà yẹn o. Bó ṣe máa rí nìyẹn. Àṣẹ́gun àbákú kókò hàn pààyàn. Yes, ẹ kúlé. Mo sọ kinní kan fún yín, mo ní òtítọ́ a máa lékè. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí òtítọ́ máa lé bá. Oh, no wonder bàbá Ògúndé máa kọrin kan o. Ó ní òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé, òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run, òtítọ́ àtọ́wà ògòkè àgbà o. Òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé, òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run, òtítọ́ àtọ́wà ògòkè àgbà o. Ọ̀sẹ̀ ẹ̀túrà olóyè àwọ̀, olóyè àwọ̀, bàbá ti súre tàwa, ire wa ti dọ́rùn ọ̀gbẹ̀rì ó mọ́ o. Ìyẹn sọ pé mo jáláwo orin bàbá Ògúndé ni o, mo dẹ̀ láìka àti máa kọ́, ó dùn, ó wà evergreen. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mú níbẹ̀, ẹ ti rí. Òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé, òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run, òtítọ́ á máa tọ́ wa ògòkè àgbà o. Mo sọ fún yín, mo lóòtítọ́ máa fara hàn.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀. Audio kan wà tí mò ń retí àti wá play fún yín sí i, but mi ò tí ì rí gbà. Wọ́n máa send ẹ̀ sí mi, màá play ẹ̀ fún yín. Audio yẹn tó bá ti dé sí, mo máa play ẹ̀ ibí yìí ni, but kan wà tí màá play kẹ́ gbọ́. Eléyìí tí mò ń retí, wọ́n ti dìídì, àwọn kan ti kóra wọn jọ, wọ́n ti po Onítìrí, wọ́n ti bá sọ òtítọ́ ọ̀rọ̀ pé màmá pẹ̀lẹ́, màmá, lọ bẹ̀bẹ̀, lọ bẹ̀ Sunday ọmọdé yẹn mọ́, kó dẹ̀ bẹ̀ Professor Akintoye. Lára àwọn tó súnmọ́ bí igi mú, wọ́n ti sọ òtítọ́ fún lọ bẹ̀. Àwọn kan tí kìkà bọ̀ lójú pé màmá tọ́lọ́run ó bá o, ìwọ ló sọ pé Ọlọ́run ẹ, Ọlọ́run ò rẹ́ ẹ níṣẹ́, tọ́lọ́run bá rẹ́ ẹ, jẹ́ ká mọ̀, sòótọ́ kó jẹ́ ká mọ̀ ibi tó. Ọmọ Yorùbá, bó tiẹ̀ jẹ́ wípé tá a bá wo ìwà àti iṣẹ́ ọmọ Yorùbá nígbà mìíràn, inú ẹni a máa bàjẹ́. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò yí àwọn èèyàn. Mo rẹ́ni tó pè mí tó sọ pé ẹ Ọmọlúkà, ẹ béèrè kí ló dé tí gbogbo èèyàn fi bàbá lẹ̀, òun àti Victor Taiwo jọ ṣe, ó fi bàbá lẹ̀, òun àti jí ẹ kíní kan ní UK jọ ṣe, ó fi bàbá lẹ̀, òun àti bá a ṣe ègún ṣe, ó fi bàbá lẹ̀, òun àti lágbájá ṣe. Ṣé ẹ rí kíní kan wà tẹ́ ẹ̀ understand? Tí èèyàn bá wà ní ipò láti darí, ìṣubú ẹ̀ làwọn èèyàn máa máa wà. Tèmi jẹ́ kí n mọ̀, tó o bá wà nípò adarí, bó ṣe máa gbé ẹ ṣubú náà máa máa wá ní gbogbo ọ̀nà. Kò sí ohun tó lè ṣe lójú wọn tó máa tọ́, àgàgà kó wá jẹ́ ipò tó wà competitive. Tó bá ti jẹ́ ipò tó wà competitive ló wà, ọ̀nà ìṣubú ẹ òun ni àwọn ọ̀tá ẹ máa máa wá. Àwọn tó ń bá ẹ ń ṣiṣẹ́, kódà ẹni tó jẹ́ gbàkejì sí ẹ, á máa wá bó ṣe máa ṣubú. Ẹ̀yin wá ń sọ̀rọ̀, ẹ̀ ń pariwo Professor Akintoye, kí ló dé tí lágbájá bá ṣiṣẹ́ ẹ̀ tó fi dórí Professor Adéníran? Àmọ́ tó wà lọ́wọ́ Adéníran tẹ́lẹ̀ ara la mọ̀, àmọ́ nù bàbá Akíntóyè ò mọ ní tó wà nínú Adéníran, tó Adéníran ò kọ́ sí pọ̀jù ẹ̀ wípé irú ènìyàn báyìí ni mo jẹ́ o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand yìí pé ojoojúmọ́, on daily basis, làṣírí ń tú nípa Onítìrí. Gbogbo bọ́n ṣe ń dirì kìí wọn tó ṣe jọ ń ṣiṣẹ́ wọn, ojoojúmọ́ ayé làṣírí yẹn tú. Gbogbo bọ́n ṣe jọ dirì kìí yẹn tó fi jẹ́ pé wọ́n dẹ̀ ń pretend, wọ́n ń wọnú ilé pẹ̀lú bàbá Akíntóyè, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n jọ ń sọ̀rọ̀ ní ìfẹnukonu, wọ́n dẹ̀ jọ ń plan many things with Onítìrí. Ẹ̀yin ò dẹ̀ mọ̀, àwa yóò dẹ̀ mọ̀. On daily basis, àṣírí is twist. The àṣírí is twist every day. Bí rọ́bà lọ lógún ọdún o, ọjọ́ kan ṣoṣo òtítọ́ bá. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí, ìṣẹ́jú kan tí ẹni kò tí kì í tọ́jọ́ kan, òtítọ́ àlèbá. Èmi a máa sọ wípé nobody is perfect. Professor Banji Akintoye lè ó lè ṣẹ̀, ó lè ṣe àwọn àṣìṣe, but bàbá yóò kì í ṣe áńgẹ́lì, èèyàn ni. Tí bàbá bá jẹ́ ẹni tó ní àròjinlẹ̀ ipe Yorùbá nation must move forward, I need your support, I need your support. Kí ló dé tí gbogbo wa pátápátá tí àjọ kọ́wọ́sowọ́pọ̀ láti ti bàbá yẹn lẹ́yìn? Ibi tí Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní get it wrong, gbogbo wa pátá la fẹ́ so lórí. Ẹ lọ find out gbogbo àwọn tẹ́ pariwo pé bá bàbá jà, ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀. Ìsáídà kó ní kankan tán fẹ́ jẹ tí bàbá ò fẹ́ fún wọn láyè, òun ló máa dá wàhálà lẹ̀. Ẹ lọ wádìí ọ̀rọ̀ owó lájẹ́ tàbí ipò. I want to lead, I want to be at the top. Mo sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, òótọ́ ó máa lé irọ́ bá bí irọ́ bá tiẹ̀ ti ń rìn fún 30 ọdún. Òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé, òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run, òtítọ́ àtọ́wà ògo kí àgbà o. Òtítọ́ Mo fẹ́ gbà ẹ́ lámọ̀ràn kékeré, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí. Di òtítọ́ mú ní gbogbo ìgbà. O lè rí ìwọ̀sí, o lè rí ẹ̀gbin, o lè rí oríṣiríṣi kan, àwọn ìpèníjà ló lè kojú tó o bá dúró pẹ̀lú òtítọ́. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé òtítọ́ a máa lékè. Ẹ gbọ́, òtítọ́ a máa ṣe kí ni? Òtítọ́ a máa lékè. Mo ń bọ̀ o, ẹ jẹ́ n sáré yan bíi fún yín, màá wá sọ dítẹ̀ fún yín tí audio yẹn tó bá wọlé sí.
Use your phone as a projector. Download now for free and enjoy.
Mo ń bọ̀ o.
A kú káwọn èèyàn mi.
Declare Yorùbá Nation ní ká mọ̀ pé àti declare, ká mọ̀ pé tọ̀ ohun táwọn ọ̀tá ń sọ bó ṣe rí nu lóòótọ́.
Fẹ́yìn tẹ́bà mẹ́ni tó ń sọ̀rọ̀, Wálé Àlì ló ń sọ̀rọ̀ yìí o. Lórí platform tó yẹ kó rí bẹ́ẹ̀.
Wálé Àlí ló ń sọ̀rọ̀ yìí o, ẹ máa gbọ́.
Àbí ká mọ kí ni kókó, kí ni nǹkan tó ṣẹlẹ̀.
Nígbà tẹ́ ẹ bá ń sọ pé ẹ declare Yorùbá Nation, ọlọ́pàá náà arrest àwọn èèyàn lórí ilẹ̀ tẹ́lẹ̀ ti declare, sójà ń harass àwọn èèyàn yín lórí ilẹ̀ tẹ́lẹ̀ declare. Nígbà tó ti wá dójú ẹ̀ fún Wálé Àlí àti àfa Jẹ̀lílì, àbáyé àfa Yẹ̀kínní mi ìmẹ́lẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀. Oh God, oh Chineke me. Wọ́n sọ̀rọ̀ síta, wọ́n voice out. Eléyìí tẹ́ ẹ gbọ́ yìí, ọmọ ọmọ kékeré ló jẹ́ lẹ́gbẹ̀ẹ́ lè tí mò ń retí. Àwọn yẹn sọ, màmá, tó bá mọ̀ pé ò ní Yorùbá Nation declare, tó ò dẹ̀ declare, tó jẹ́ pé òótọ́ wa, jẹ́ ká tètè mọ̀ ń sìn o, jẹ́ ká tètè mọ̀. Eléyìí ti sún àwa o, à ní interest mọ́ o. Ẹni yẹn sọ jáde, wọ́n náà record ẹ̀, máa gbà ẹni yẹn tí lóun máa send ẹ̀ sí mi. Mò ń sọ fún yín pé òtítọ́ máa lékè. Padà sí ojú ọ̀nà ìgbàanì tí ń ṣe ojú ọ̀nà títọ́. The Bible said it. Go back to the ancient path, which is the right path. Ojú ọ̀nà ìgbàanì tá a jọjọ ń gbà, tá a jọ ń rìn nínú ìfẹ́ kan, nínú ayọ̀ kan, tá a jọjọ ń rin ìrìn àjò náà tí gbogbo ẹ̀ dẹ̀ ń dáa, táwọn ọlọ́pàá ń rí wa tí wọ́n ń páyà, táwọn sójà ń rí wa tẹ́rù ń bà wọ́n wípé àmọ́ tá a máa bá lọ́dọ̀ àwọn èèyàn wọ̀nyí. Kí kúkú ṣe pé ó ní kankan tá a rí ní táwọn sójà yẹn ń rí tán fi ń fún wa lọ́wọ́, òun ní ìṣọ̀kan ìbárẹ́ tó rí láàrin wa. Màmá yín ti pín, ó parọ́ fún yín, ó lóun ti declare. Ṣé bẹ́ẹ̀ ti declare, kí lọ́lọ́pàá mú yín fún? Màmá yín wà nínú kóló, kò tí ì jáde. Màmá Kongi, màmá àbàòtán, àbàòtín, ẹ kì í ṣe àbàòtán, ó ní àbàòtín. Àbàòtín jàngírígì jàngírígì. Òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé, òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run, òtítọ́ àtọwà ògo kí a gbà ó. Ẹ máa wo ẹ̀yìn àwọn ọlọ́tẹ̀, ẹ máa wo ìgbẹ̀yìn àwọn alábòsí, ẹ rí tó máa gbẹ̀yìn wọn. Ìwọ kọ́ ló fẹ́ ṣèdájọ́ wọn, Ọlọ́run ọba ni. Inú mi dùn, ìyá mi kan send message sí mi lára àwọn ìjìnlẹ̀ pampam Onítìrí, kí jẹ́ pé lára àwọn òun gan-an ní igi gangan lẹ́yìn ọgbà Onítìrí. Ó ní gbogbo wa ọlọ́mọlúkà, ìwọ tó jẹ́ pé o ṣiṣẹ́, o wá kọ̀, o bẹ̀rẹ̀ sí ní ṣe lè tó wù ẹ́, ọ̀dàlẹ̀ ni ẹ́, o ti dalẹ̀. Mo dẹ̀ ti wò títí tí ó yẹ kí n fún màmá lésì, but fún ìdí kan àbí kejì mi fún lésì. Kì í ṣe pé mi ò mèsì, mo mèsì, mi ẹ̀ ń ṣọmọ, mi ń ṣọmọ tí ò mèsì, mo mọ̀ ọ́, ṣùgbọ́n wọ́n kọ́ mi, mo gbẹ́kọ̀ọ́. Tí mo bá dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn, mo máa ń wo ọlá ìfẹ́ yẹn, màá máa wo títí láéláé, no matter what. Mi ì fún ìyá lésì, ṣùgbọ́n mo wò pé èmi ni mo dalẹ̀, á máa wò ó. Mo tún wá ń sọ gbangba báyìí, ó ṣeé ṣe kó tún rí fídíò yìí wò. Màmá mi yẹn, mo ń sọ, mo tún tún sọ wípé bóyá mi ni mo dalẹ̀, bóyá ẹ̀yin, aṣojú wa, aṣojú gbogbo wa pátápátá.
Ọlọ́run á fojú ọ̀dàlẹ̀ hàn láìpẹ́. Kì í ṣe fún ti kú, kì í ṣe fún kú, kì í ṣe fún ikú. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ understand yìí pé Ọlọ́run fúnra ra ẹ̀, ó máa fojú ẹni ibi, ó máa fojú ọ̀dàlẹ̀, ó máa fi hàn láìpẹ́. Sọ̀rọ̀ mi yé yín? But kíní kan ni màá continue láti repeat wípé òtítọ́ ó máa ń lékè ní gbogbo ọ̀nà ni. You don't need to prove yourself to be righteous. Kódà Bíbélì against ẹ, Kùránì gan against ẹ, Ifá gan against ẹ. Ó ìwọ kọ́ ni wàá sọ yìí pé olódodo ni ẹ́, gẹ́gẹ́ bí màmá yín ṣe ń sọ ipò òun gangan lolódodo, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé náà dẹ̀ prove pójó lódodo. Good. Akíntóyè lè ṣàṣìṣe, ó lè ṣe mistake, is not an angel, ènìyàn ní, ẹlẹ́ran ara ni. Ṣùgbọ́n Akíntóyè ò fi ìgbà kankan kó bá ẹnikẹ́ni jà, kó dààmú ẹnikẹ́ni nínú ìrìn àjò Yorùbá yìí. Kò dẹ̀ sọ fún yín wípé òun nìkan lòun tó gbà á, òun máa gbà á. Mo ti rí ti bí, mo ti rí tọ̀hún. Akíntóyè ò ṣe rí. Níṣẹ́ ni ò sí ìgbésẹ̀ tákíntóyè fẹ́ gbé tí ò ní pè pàdé sí, tí ò ní bá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá sọ̀rọ̀ sí. Kàkà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú yín àti èyí tó wà nínú pàdé nínú yín lẹ gbógun ti màbá oníbàbá títí dọ̀la. Ẹ jèrè ẹ̀. Abẹ́gbọ̀, ẹ máa jèrè ẹ̀, ẹ jèrè ẹ, ẹ ní mú jẹ́ o. Bẹ́ẹ̀ ni, kò sí wọ́n ní, kò sí takotako, no wọ́n ní wọ́n ní, no takotako. Listen, ìkan nínú àwọn people tá à ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n yìí, ó déédéé sọ fún Onítìrí ni pé màmá, irọ́ tẹ́ ẹ pa fún wa ti tó, àfẹ́ mọ́. Ṣé ẹ rí kíní kan lè understand? Ìtìjú kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn lè sọ̀rọ̀ síta. 8 months, wọ́n sọ fún yín pé wọ́n ti declare ẹ̀ tí ẹ̀ ní any impact, ordinary flag ẹ̀ lè rí, and they are telling you we are kí ni wọ́n sọ pé àwọn ti ṣe? Wọ́n láwọn ti declare, àwọn ti declaration, wọ́n láwọn ti declaration, ordinary flag wọ́n rí tì. Flag wọ́n rí tì, wọn ò rí ṣe. Ọlọ́pàá lé yín kiri, ẹ dẹ̀ ń pariwo pé ẹ ti declare. Ńbo lẹ dì í sí? Ẹ jáwọ́ nínú ìkà, ẹ jáwọ́ nínú èké. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń tijú wọ̀nyí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń tijú wọ̀nyí, ẹ kàn wọlé ń tijú náà, ẹ nídìí àti tijú, ẹ nídìí àti tijú. Kí ló fa ìtìjú fún yín? Ẹ nídìí àti tijú. Ẹ padà sójú ọ̀nà ìgbani. Kò dìgbà tẹ́ ẹ bá gba nọ́mbà Akíntóyè ń ẹ nídìí nọ́mbà Akíntóyè, ẹ nídìí nọ́mbà Ìgbòho, ẹ nídìí nọ́mbà Ọmọlúkà. Àti ẹgbà pé nọ́mbà Ọmọlúkà general number ni, general number ní tọmọlúkà, but ẹ̀yin fúnra ara yín mọ̀ tó tọ́, ẹ mọ̀ tó tọ́. Ìyẹn gangan ni kẹ́ ẹ ṣe. Ìyẹn ni kẹ́ ẹ ṣe. Ẹ mọ̀ tó tọ́, ẹ mọ̀ tó yẹ, ẹ tẹ̀lé ń tó tọ́, ẹ tẹ̀lé ń tó yẹ. Ẹ nídìí nọ́mbà anybody. Gbàtẹ́ bá wá takú sínú ilé, làálàá tí yín náà tẹ́yìn náà ṣe kò gbọ́dọ̀ já sásán. Ẹ̀yin náà gbọ́dọ̀ jáde kẹ́ tiraka, kẹ́ ṣe iṣẹ́ pẹ̀lú àwọn tó yẹ kẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, because ìtìjú ò jẹ́ kẹ́ lè sọ̀rọ̀, ẹ fẹ́ jáde, kò dáa, á báṣẹ́ tẹ́ ẹ ṣe jẹ́. Ìtìjú ò jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ gbọ́dọ̀ gbìyànjú, ẹ gbọ́dọ̀ tiraka. You must speak, you must talk, you must let people know the truth, torí gbogbo yín, ẹ̀yin náà lẹ̀ ń pọ́n irọ́ lé, ẹ̀yin lẹ̀ ń pọ́n lé. Abẹ́gbọ́, ẹ̀yin lẹ̀ ń pọ́n irọ́ lé, ẹ̀yin lẹ̀ ń pọ́n jàmbá lákìsà, tẹ́ ń pariwo múà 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 màmá wa múà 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 múà. Èmi ò mọ ibi tẹ́ ti rí múà, tẹ́ ti múà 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 yín wò. Bàbá Adéníran special ní program tiwọn, torí tán bá sọ pé mo wà disappointed jù, bàbá yẹn ni, torí mo fẹ́ràn bàbá, ó kọjá àfẹnusọ. Kí ló dé?
Kí ló ń kàn yín lójú, bàbá? Bàbá, kí ni ń kàn yín lójú? Mò ń béèrè ní ìbéèrè ní. Ṣé torí ní tá a fẹ́ jẹ tó máa tán? Ńgbà tẹ́yìn tẹ́ jẹ́ bàbá fún wa, tẹ́ bá ń ṣerú eléyìí, kí lẹ wá ní káwa tá a jọmọ yín, kí lẹ ní ká ṣe? Kí lẹ ní ká ṣe? Bàbá Adéníran, I was so disappointed. Blog, you no serious. Rẹ̀ ojoojúmọ́ lèmi ń lọ síbi tó wà. Máa ń guarantee yín, ẹ tún jẹ́ kí n sọ yẹn fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Ìgbòho, president forgive Ìgbòho. You don't need to beg president for Ìgbòho. Ẹ nílò ẹ kẹ́ wàá máa bá Ìgbòho bẹ president fún kíni? Kí lẹ ṣe Ìgbòho? The president himself will call for Ìgbòho. I can bet it with you. President fúnra ẹ̀ ó máa bẹ Ìgbòho tí jọ́tìlù ní Ìgbòho fi ń padà bọ̀ ní Nàìjíríà. Ẹ lọ kọ sílẹ̀, ó kù fẹ́rẹ́fẹ́, ó kù ṣẹ́jú díẹ̀. Ó kù díẹ̀, Ìgbòho ń bọ̀ lé ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù wọlé wọlé. Ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù wọlé. Blog, if Igboho come, you are free to go and hug transformer. Tí Ìgbòho bá ti ń bọ̀, tó ti gbọ́ pé ó máa ń bọ̀ o, rọra lọ hug transformer tàbí kó rọra bu tó bu sniper díẹ̀, síbí méjì ti tú ẹ, mísì ẹ̀ mọ́ tí kò mú, ó parí, ó ti yege nìyẹn. If you don't want Igboho, you are free to go and drink 2 teaspoon of tonima or sniper. Oh, I can see how stupid you are. So Ìgbòho ni òfun yín ní peace, orí yín ti gbálẹ̀, ẹ̀ gbádùn, ara yín ó yà, ẹ̀yin mùmú, ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin apọ̀dà gbogbo wọ̀nyí. Ìgbòho ọkọ ọ̀ya yín ni kò sí ní tẹ́ fẹ́ ṣe. Ń bọ̀, ẹni tí ò bá tẹ́ lọ́rùn ni kó wọgbó lọ. Ẹni tí ò bá ti tẹ́ lọ́rùn kó yá sáré wọgbó. Ìyá yín Onítìrí, àbùkù ti bá. Mo sọ̀rọ̀ fún yín, ẹ wá gbọ́, mo ń ṣe àwọn findings kan lọ́wọ́lọ́wọ́. Honestly, mo ń ṣe àwọn findings kan lọ́wọ́lọ́wọ́. Tí n bá ti lè conclude kí ni connection tó wà láàárín bàbá Adéníran fúnra ara ẹ̀ àtOnítìrí àtọba aládé ńlá kan nílẹ̀ Yorùbá, kí lẹ àwọn ìbáṣepọ̀ tó wà láàárín wọn gẹ́gẹ́ bọ́n ṣe gbé fún wa, àwa máa find out. Torí mi ò ní fẹ́ jáde kí n sọ̀rọ̀ kí n lọ ṣẹ̀, kí n ṣe ẹni tí ò yẹ kí n ṣe. I will do my findings, and if I find out and I discover it is true, I will come online and say it clearly. Màá jáde, màá wá sọ, kò sí ẹni tá dì mí mú pé Ọmọlúkà mọ́mọ́ sọ ilé ìkẹ́ ọmọ léwu ń sọ. Bá a wí àkú, àìwí ọ̀run náà ni. Blọgí ara ẹ ò yá. Mo èmi gan ti rí ẹ pé afagbó ni ẹ, ò ti fagbó ẹ, ò júbà àwọn nǹkan tó ń fà jù ẹ lọ. Ìwọ mùmú ẹ wàá júbà àwọn nǹkan tó ń fà jù ẹ lọ, tán mọ orúkọ tó ń jẹ́ apọ̀dà. Máa bá rádaràda tiẹ̀ lọ. I no here for you. Mi ò torí ẹ wá mi lẹ́nu. Idiot, ọ̀dà, fucking bloody shit, ọ̀dà. Happy Sunday, everybody. Enjoy yourself o. Enjoy. I used to tell you this always. Happiness is free. Make yourself happy. Today is week. It's Sunday. Some of you, èní nìkan náà máa ń ráyè ń jayé náà, enjoy ara wọn with their family. Enjoy yourself to the fullest. Eat, drink, but don't drink. Drink, don't drunk. Ó yé yín náà, òyìnbó mi yé yín. Káàtì ẹ̀dẹ̀ gbóòbó gan aṣáàmọ̀ yín. Mutí ṣùgbọ́n má mutí. Lágbára Ọlọ́run, by tomorrow. Ó ní kan tí mo dọ́gbọ́n mọ̀ ń ra wọ́ dúró ni mo fẹ́. I want to get hold to that. Mo fẹ́ make sure pé mo get, mo fẹ́ make sure pé mo get audio tó ń fẹ́ send sí mi yẹn. Tí ò bá wọlé tomorrow, I am bringing it for you. Mo dẹ̀ ṣì wà on with the findings tí mò ń ṣe, most especially lórí kí ló wà lá àti mọ details tó wà láàrin Onítìrí pẹ̀lú àwọn Fúlàní and some leaders in Yorùbá land. Iṣẹ́ tán gbélé lọ́wọ́ pé kó ṣe lọ da Yorùbá nation rú ká lè rí election wa ṣe, and that woman succeeded. Ṣùgbọ́n ó dùn mí fáwọn tó lò, àwọn tó ń jẹ́ bíi àwọn tí ohun ìkọ̀sẹ̀ ti pàṣẹ wọn wá. Ó dùn mí fún wọn. Mi ò sí lára wọn o, mi ì sí lára wọn o. Tó bá sọ pé àwọn tí ohun ìkọ̀sẹ̀ ti pàṣẹ wọn wá, don't count Ọmọlúkà among. I am not, torí èmi rí òtítọ́, mo dẹ̀ ti tètè sọ òtítọ́ jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo rí òtítọ́, mo mọ òtítọ́, mo dẹ̀ sọ. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n rí òtítọ́, wọ́n mọ òtítọ́, wọ́n kọ̀, wọn ò sọ. Màmá yín ló ti gba Yorùbá nation. It's almost a year now. Wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, apọ́dún kan. Ẹ ti lóṣù 7, 8 sí i, ká tó lóṣù bíi mẹ́rin márùn sí i, á pé gbám, ó pọ́dún kan. Ojú wa láṣà àmọ́ ń tẹ́ gbà, àmọ́ ń tẹ́ gbà, ẹ̀yin òkú gbẹ gbogbo. That will be all for today. Ẹ ṣeré yẹn, enjoy. Èmi gan fẹ́ lọ enjoy ara mi, ká jẹ wọn bá púpúrú àtẹ̀wà tá a bá lè jẹ, ká fi runra wọn, ká kó pọ̀, ká gbé mi gbogbo ẹ̀ dodindi, ká dẹ̀ mú mi lé pẹ̀lú rọrùn, ká gbélé, ká fi tì sísàlẹ̀ omi kànga wa, ká rọra fa kànga wa, ká gbé mu ìdẹ̀ngẹ̀n. God bless you all. Ẹ má gbàgbé Ọmọlúkà o. Ẹ má gbàgbé wa. Ó kéré ní sọ̀yàn àdáwọn abẹ́mọ̀. Ó kéré ló ń sọ̀yàn dáhùn. Send something to Ọmọlúkà. Ọmọlúkà, we appreciate it. Thank you and God bless you. And that will be all for now. Share it o. If you want to contact Ọmọlúkà, o ní nǹkan tó fẹ́ bá Ọmọlúkà sọ, you are free to talk to me. My number is 070 070 46 09 24 84. Nọ́mbà yìí máa di kan tá máa change láìpẹ́ o. Fún ìdí kan tàbí kejì, mo máa change nọ́mbà yẹn láìpẹ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ní dání, tí tó bá tó àkókò tí n bá máa change ẹ̀, máa sọ fún yín. I will tell you that my number has been changed. I will tell you. But ẹ ṣì máa lò ó kù ṣẹ́jú tíntínní láìpẹ́ láì jìnnà. Bless you all. God will bless you. Happy Sunday to you. Ọmọlúkà is my name. Share it o and give us special thanks. Ẹ̀yin tèmi ní YouTube, ẹ má ṣàlàyé fún wa special thank. Ẹ fún wa special thanks. Ẹ fún wa ní, give us whatever you can give us. Ó ti yẹ kó yé yín, special chat, super chat, special super thanks, super chat, super comment, gbogbo ẹ. Ẹ fún wa káwa náà appreciate yín. God bless you. Amen.